Orúkọ mi ni Eniola Àkàndá Rahman. Orúkọ táwọn parents mi sọ mí ni Sultan. Èmi gangan jẹ́ Eniola. Ọmọ Òṣogbo ni mí. Ìgbà tí Brain Jotter post mi, ah, I was feel happy torí ó jẹ́ nǹkan tó go viral. And then èmi gan, mo ti ń gbàdúrà pé kí n jẹ́ celebrity makeup artist láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Torí tí mo bá lọ síbí báyìí, mo máa ń gbàdúrà pé, ah, kí èmi náà mọṣẹ́ táwọn ẹni yìí. There is a day gan sef, ìgbà tí mo wà nínú Èkó, tó jẹ́ wípé they call one guy like this, ọ̀gá mi ni wọ́n, King ló máa ń pè wọ́n, King Beauty Studio ní Yaba. Mi ì lówó kankan tí mo fi máa attend the class. Ìjọ́ tán post sí pé àwọn fẹ́ ṣe class, I was there. Mo lọ sí ibẹ̀ pé kán jọ̀ọ́ kán help me, wọ́n dẹ̀ help me out. But that posting, ìgbà tí Uncle Brain Jotter tán rí mi wípé mo ń kiri omi, wọ́n wá ní pé, ah, kí lórúkọ mi? Mo ní pé orúkọ mi ni Glam by Eniola and I'm a makeup artist. Mo ń sọ pé ẹni tó bá lọ check inú fídíò yẹn, ẹ máa rí pé mo ń sọ wípé, ah, my name is Glam by Eniola and I'm a makeup artist. Ìgbà tí all those video yẹn, ìgbà tó máa post ẹ̀, alẹ́ ọjọ́ tó ń post ẹ̀, èmi náà post picture sí orí page mi níjọ́ yẹn pé, ah, I will never be poor o, torí inú mi dùn. I was like, ah, pé ṣé mi náà dẹ̀ nìyí? Then ìgbà tí wọ́n post ẹ̀, mo ṣáà rí pé, ah, àwọn èèyàn send mi ní 3,000, ẹni tó ní 1,000 wọ́n send ẹ̀, ẹni àwọn ẹlòmíì. Ìgbà tó máa fi dijọ́ kejì tí wọ́n post fídíò yẹn, ẹlòmíì send mi 100,000, ẹlòmíì 50, ẹlòmíì wọ́n ṣáà owó yẹn wọ́n fi support mi. I was like, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí àwọn èèyàn wá ń pè mí lọ́tùn lósì lórí phone, mo kàn ṣáà rí followers yẹn tó boost up lórí page mi. Ah, I was so shocked. Inú mi dùn. Like ọjọ́ yẹn, mo wà ní Good Luck ní Alápẹ̀rẹ̀, mo wà ní Good Luck lọ́jọ́ yẹn lọ́dọ̀ ọ̀rẹ́ mi. I was like, ah, ọ̀rẹ́ mi dẹ̀ sí around, èmi nìkan mo wà nínú ilé. I was like, hey, èmi náà nìyí, èmi náà ti di celebrity makeup artist. God so good. Bí Mommy Beauty by Wura, she's a makeup artist in Lekki Phase 1. Beauty by Wura calls me that night that, ah, Eniola, ọkọ mi ló ṣẹ̀ṣẹ̀ sọ nǹkan kan fún mi nísìnyí, mo dẹ̀ fẹ́ kó wá attend class tí mo fẹ́ ṣe. I wanted to use that one to help you. Mo ní following day tó ní kí n wá ṣe class. There is one guy like this, Akin Abolade, tó ṣe grand interview fún mi. Èmi náà dẹ̀ tí mo ti ro gbogbo ẹ̀, mo kò wò pé, ah, opportunity yìí bó ṣe wá yìí, Eniola, ìṣẹ̀dá mummy ẹ̀ àti ìṣẹ̀dá ẹ̀ kó máa bá ẹ lọ o. I was like, aṣáàdé Lekki Phase 1, wọ́n tọ dá Uncle Akin Abolade, wọ́n kọ́ tọrọ excuse lọ́wọ́ Beauty by Wura pé àwọn fẹ́ ṣe grand interview fún mi. A lọ ṣe interview, mo bọ́ sínú class. Àwọn tẹ bá rántí, ẹ̀yin tẹ bá ń follow video yìí, lọ́jọ́ yẹn mo ṣe live nígbà tí mo dọ́dọ̀ Beauty by Wura. Mo ṣe live, mo make videos. The other day tí mo ṣiṣẹ́ fún model, mo post. From there, ibẹ̀ mo ti ń gbọ́ scam alert from Eniola. Ah, kí lEniola ṣe? Wọ́n wá ní, ah, all the way from Bakers, torí inside that last year tí Cake by Ife post, wọ́n post, wọ́n gbọ́ pé, ah, all the way from Òṣogbo mo ti wá, and then wọ́n gbọ́ pé ọkùnrin ni mí. Mo wá wò pé, ah, kò sí kankan tó le nínú kínní, nítorí ìgbà yẹn wọ́n gbà mí sí hotel. Ìgbà tó gbà mí sí hotel, wọ́n béèrè lọ́wọ́ mi eléyìí táwọn sọ pé àwọn ń force mi láti béèrè. Wọn ò force mi o. Bọ́n ṣe béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ sọ fún wọn pé yes, I'm a guy. Mo dẹ̀ sọ fún wọn torí tí mi ò bá sọ fún wọn, bóyá fẹ́ help ẹni tó tẹ́tán raise owó fún mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tán gbọ́ pé ó sọ̀rọ̀ ọkùnrin àti pé Naija Baker ó ń bá Cake by Ife jà, ibẹ̀ ni wọ́n ti dìde fún mi wípé, ah, ọmọ yìí ìyà ń jẹ. But torí wípé wọ́n rò wípé obìnrin ni mí, can you imagine wípé mo dress as ọkùnrin, wọ́n rí mi ní ọjọ́ yẹn ẹ́ àti kékeré mi, bí kí mummy mi raṣọ, kí n ti wọṣọ wọn kán tó dé, bí kán mú hijab, mo máa fi màá mú hijab wọn, Ìjọ tán bímọ, èmi náà mo tún máa pọn ọmọ. Tó bá jẹ́ pé bí Brain Jotter ṣe post mi, me, I was feel happy. But n tí mummy mi ṣe ìgbà tí Akin Abọ́ládé tó wá ṣe interview fún mi, n tí mummy mi ṣe tí mo sọ síta, all those that time, àwọn èèyàn sọ pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀, pé mummy mi nà mí, pé kò yẹ kí n sọ pé mummy mi nà mí. Lẹ́yìn owó tí àwọn èèyàn tó ń donate, bí ẹni tó bá mi nígbà yẹn nínú fídíò tó ní kí n máa paste pin mi, kí n máa ṣe kíní kan, kí n paste account number mi sórí pin. Àwọn ìgbà tí mo dÓṣogbo, tí mo bá rìn síbí, wọ́n á ní ọmọ tí Davido help nìyẹn, pé ọmọ tí Adeleke Ọ̀ṣun State governor wa tó help nìyẹn, tí mi ò dẹ̀ tí bá wọn pàdé. Mi ì tí rí Daddy Adeleke gan sójú, mi ì rí wọn, mo ò tí ì rí wọn sójú, but mo ti rí wọn rí. Mo ò tí ì rí Daddy Adeleke sójú rí. Help mi torí ní Òṣogbo àwọn èèyàn ti rò bóyá wọ́n help mi, pé bóyá torí ìgbà tí mo open shop, tí mo bá ti post báyìí, wọ́n á ní mo ti scam Brain Jotter, kí n dówó Brain Jotter padà, pé Davido mo scam ẹ̀, Daddy Adeleke náà, governor wa, pé mo scam wọn, wípé owó tán fún mi mo ti fi open shop, pé kí n lọ dówó wọn padà, pé mo mọ̀ wípé mi ò kí ṣobìnrin. Wọ́n á wò pé à ṣé obìnrin nìkan ló máa ń rí ìrànlọ́wọ́ ni? Tí mi ò bá dress bí obìnrin, or ká imagine pé bí ọkùnrin ni mo ṣe dress, ó possible kó jẹ́ wípé Brain Jotter kàn máa kọjá, ó lè má view mi gan sí. Ó sight mi pẹ̀lú ọwọ́ mi. Ah, ṣebí there is one àwọn àbókí man tó ń bẹ ní Kàtẹ́ tó jẹ́ pọ́kùnrin ni wọ́n, àwọn àbókí tó ń bẹ ní Kàtẹ́ ibi tí mo ti máa ń gbé bottle water. Even iṣẹ́ mẹ́ta ni mò ń ṣe ní odidi Èkó yẹn. Mò ń ṣiṣẹ́ ní shrine, mò ń ṣe makeup artist, mò ń lè ṣe side hustle of bottle water. Mo ti dé padà ṣÓṣogbo, gbogbo owó táwọn èèyàn tó ń fi help mi, owó yẹn wọ 1.9. That 1.9 pẹ̀lú owó Uncle Brain Jotter, mo ti fi ra product. Mo mú dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn náà showcase me to the world, inú mi dẹ̀ dùn. Then wọ́n fún mi, mo gba shop, mo furnish ẹ̀, inú shop yẹn náà ni mo wà yìí. No more sales láti December, kò síṣẹ́. Nǹkan tí mo fẹ́ sọ ní pé Daddy Davido, Uncle Davido, Daddy Ìbejì, Daddy Adeleke governor, please and please, ẹ forgive me. Any help, any support, any giveness, maybe you wanted to just use that one to help me, please and please, I want you to help me. Ẹ ti ní kí n má dress bí obìnrin mọ́, ó nìyí, mo ti kó sílé, mo ti kó sí baggy, mo ti ń wọ round neck. Kí ló tún kù? Mo ti ṣe ń tẹ́ fẹ́, mo ti ṣe kí ni, mo ti ṣe ń tẹ́ fẹ́. Mo kàn fẹ́ ìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.